Tọ́ mi kí kété gbogbo ẹ̀yin èèyàn rí alílé o, ṣàlàáfíà mi bá kété rìn o, mi ní wá yín tí o, èmi ọmọrin náà kò dé lálẹ́ yìí o. Ìbéèrè kan kékeré náà kò ṣe bíi kíní mi yẹ béèrè lọ́wọ́ rìn pé kẹ́ bá mi wá solution sí bí akẹ́ oníbẹ̀yẹ dá mi lóhùn kí mú sí abẹ́ ìtẹ̀jíṣẹ́ comment section. Inú mi á dẹ̀ dùn kẹ́ bá yóò dá mi lóhùn. Èmi kí ọmọ oníṣòro gòrò bẹ, ọmọ gbàsègbàsè kí ṣobìnrin ọ̀yìn. Èmi kí ọmọ ọlọ́pẹ̀ tó múdìí ṣèkàn kó mórí ṣe méjì sọ̀nà ti pè. Èmi lọmọ ọlọ́mọ, èmi kọ́ ọmọ olómi ìṣẹ́kù ẹ̀. Omi kan mú tó àdàgbà Kéènì o, àmú ìṣẹ́kù ẹ̀ ṣeré. Ẹ wo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣeun gan. Mo ní kí délé ni ó ṣe dídán mi yóò gbàgbé ilé, mi lè gbàgbé ilé ilé. Ah, original àwọn oṣù lẹ fi ń ṣeré. Ẹ̀yin tèmi, mo fẹ́ béèrè béèrè. Ẹ jọ̀ọ́, ta ló ní àdíà bọ́jẹ̀tì Ondo State tí wọ́n ṣe sílẹ̀ 2025? Tẹni tó bá ní kó send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́, ẹ inbox mi kẹ́ send ẹ̀ sí mi, mo fẹ́ kà á. Ṣé tí ọ̀nà Ìkàrẹ́ tó àjọ wá yẹn tó jẹ́ problem fún mi, tí ọ̀nà yẹn tí ò bá sí nínú bọ́jẹ̀tì àjọ wa gèdègèdè, ẹ gbàgbé ẹ̀ sí lára Ondo State mọ́. Ṣé mọ̀ kí wọ́n ti bù yín tì mọ́ Kogi tẹ́lẹ̀, torí pa ní báńdì pẹ̀lú Kogi, wọ́n ti bù wá mọ́ àwọn àyèrè lọ tẹ́lẹ̀. Òun ló fà á tí nǹkan ọ̀dọ́dọ̀ wà ṣe nígbà tó ti pa wá tì, ẹ̀yà ara wa ní brain. Mo dẹ̀ fẹ́ kí ṣẹ́rí ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa play àwọn fídíò síbi tí àwọn ìyá wa kọ̀ọ̀kan bá wà, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹ̀gbọ́n tẹ ní Android phone, ẹ play ẹ̀ níbi táwọn ìyá wa tó máa lọ ń kùlùbọ́ ìdí, níbi tó bá ti ń ṣe election, níbi tó bá ti ń ṣe rally, ẹ play ẹ̀ kan gbọ́. Àwa ò wá láti wá bà anybody jẹ́ o, àwa fẹ́ máa là yín lọ́yẹ̀. Èmi yín dẹ̀ ní Ọlọ́run ti gbé mi síbi tí mo wà láti máa là yín lọ́yẹ̀. Ọlọ́run ti sọ wá di àgbàdo inú ìgò tí ò sí nǹkan tí ìyá láyà ẹnì kọ̀ọ̀kan fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, ṣé mọ̀ pé ìmọ̀ tún ìmọ̀ ìjọ, ìmọ̀ omi tó bá ti dórí ilẹ̀ ló ń bọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé mọ̀ pé ìmọ̀ ọ̀tún ìmọ̀ ọjọ́, ẹ wo, ẹ jẹ́ ká fi lé bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi lé bẹ́ẹ̀. Ẹ má máa rí àwọn olóṣèlú bí Ọlọ́run, mò ń tẹnu mọ́ ọ. Ẹ má jẹ́ kẹ́ ẹ rí àwọn olóṣèlú pé wọ́n wá ṣe títì, wọ́n ti ṣe yín lóore. Ẹ irọ́ o, irọ́ o, ẹ̀yin màámi, irọ́ o. Ẹ má máa rí àwọn olóṣèlú pé wọ́n fún yín ní 100,000 pé wọ́n ṣe yín lóore. Irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Kì í ṣòun ló lówó tó fún yín o. Iṣẹ́ wo ló ń ṣe? Kì í ṣòun ló ń ṣe owó tó fún yín yìí o. Ẹ máa gbọ́ mi o. Olóṣèlú fún yín ní 1 million, irọ́, kò ṣe yín lóore o. Ooo, ah, ooo, wọ́n ṣe yín lóore o. Owó ẹlẹ́tọ̀ọ́ sí, kì í ṣòun ló lówó tó fún yín. Ó simple, kì í ṣòun ló ní owó, kì í ṣòun ló lówó tó fún yín. Owó tẹ́ ẹ ní ẹ̀tọ́, tó ń ní ẹ̀tọ́ sí, tẹ́ ẹ jọjọ ní ẹ̀tọ́. In fact, àwa ló yẹ kó máa control wọn láwọn olóṣèlú. Àwa ló yẹ ká máa control wọn, ló yẹ ká máa pàṣẹ fún wọn. Ṣùgbọ́n wọ́n sọra wọn dọlọ́run láwọn olóṣèlú Nàìjíríà. Àwọn ló yẹ kó máa, àwa ló yẹ kó máa sọ nǹkan tá a fẹ́ fún wọn, nítorí pé àwa ló gbéṣẹ́ rán wọn. Wọ́n lọ ṣojú ṣe, wọ́n lọ ṣe kí náà, báwo làwọn Yorùbá ṣe ń sọ, wọ́n lọ represent wa ni, wọ́n lọ ọ̀nà ni wọ́n lọ ṣe aṣojú wa. Ọmọ Yorùbá ni mí náà, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n lọ ṣojú wa níbẹ̀ ni, wọ́n lọ ṣojú wa ni. Okay, wọ́n wá lọ ṣojú wa now, wọ́n wá ṣí ẹ̀ owó pókè o, ẹ lọ báyìí, ẹ ṣe báyìí, lọ ṣe báyìí. Ṣùgbọ́n wọ́n pín, wọ́n pọ́n yín, wọ́n lè kó séètù wọn rán ní, wọ́n fẹ́ yín rán níṣẹ́ nínú wọn tó wọ́n lè pọ́n yín ẹyin lá. Tó bá ti wá dé, wọ́n wá pọ̀n sílẹ̀, wọ́n á gbọ̀n sílẹ̀, wọ́n á máa gbọ̀n tẹ̀lé wọn, wọ́n á máa gbọ̀n tẹ̀lé wọn. Mo máa ń rí bọ́n ṣe ń praise wọn lórí Facebook. Ẹ na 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 na, ẹ kìíní kan kìíní kan, wọ́n á sọ wọ́n di Ọlọ́run, wọ́n sọ wọ́n di Ọlọ́run. Ìgbéra òun ló fà á tó fi ń gbéraga.
Òun ló fà á tí wọ́n fi tí ìgbéraga ti fi tó ti fi lálẹ̀ hù, tí ìgbéraga wọn ti pọ̀, tí ìgbéraga ń rúbò wọn lójú, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ̀lé wọn, òun ló fà á. Wàláì pẹ́ mi ò rí. Jẹ́ kí n wo local government chairman ní local government tí mo wà mí báyìí, tó bá lọ sí supermarket, tó bá fẹ́ ra nǹkan, tó bá pè mí lọ́kọ́ wà lójú line, ẹ̀yìn mi láwà, wọ́n á dá mi lóhùn kí tó dá lóhùn. Fídíò kan trend ní some years back nígbà tí Boris Johnson tó jẹ́ prime minister UK nígbà yẹn, ó lọ sí supermarket, ó fẹ́ lọ ra nǹkan, orí ìlà ló wà, orí ìlà ló wà, kò sí pé kíní orí òjò rí ni. Àwọn tẹ́ ń wọ̀n tẹ̀lé army tí wọ́n ní kó máa ṣọ́ ará ìlú, kó jẹ́ aláàbò, àwọn ọlọ́pàá tó jẹ́ kó jẹ́ aláàbò fún ará ìlú, ìwọ̀nba army tó wà nínú ìlú, wọn á pín síwájú ta ilé wọn. Anywhere tó bá lọ, àwọn army wọn náà máa kó tẹ̀léra fún máa guide wọn. Ìwọ̀n tiẹ̀ orin gbìnrin, ikú pa ẹ́. Orin rìn gbèrègbèrè, ọwọ́ Boko Haram tẹ̀, ikú pa ẹ́, kò kàn wọ́n. Ẹ máa gbọ̀n tẹ̀lé wọn gbogbo wájú ilé wọn báyìí náà máa kó army sí, tí wọ́n máa ṣọ́ wájú ta ilé wọn, tí wọ́n máa ṣe body guide, wọ́n máa guide wọn anywhere tí wọ́n bá ń lọ. Àwọn army tó ń fẹ̀ láyà bí nǹkan náà máa kó tẹ̀lé wọn. Àwọn army tó ní kó máa ṣọ́ ará ìlú, àwọn army tó yẹ kó máa dáàbò bo ará ìlú, òun làwọn kó tẹ̀lé. Ẹ bá ti rí wọn, ẹ máa hail wọn. Ẹ bá rìn ní gbèrègbèrè, ẹ̀yin dẹ̀ lọ dìbò, ẹ lọ dìbò, ẹ fi ìbò yín, ẹ fi yàn wọ́n síbẹ̀. Bó rìn ní gbèrègbèrè, Boko Haram á kidnap ẹ, wọ́n á bẹ̀ mí ìlú rí. Wọ́n á ní kẹ́ lọ máa mú ransom wá, owó irú owó iyọ̀ mílíọ̀n, ẹ lọ kó fún Boko Haram. At the end of the day, Boko Haram àtàwọn wọn á ti lọ pín owó yẹn lẹ́yìn. Ẹ yára yín ní brain. Owó tí ibi ẹ wọ́n bá ti mú ẹ̀yàn bẹ́ẹ̀, ara gbogbo yẹn á máa gbọ̀n. Ẹ lọ gbowó jọ, ẹ gbà jọ, ẹ lọ kó fún Boko Haram fún ransom kí wọ́n fẹ́ lọ fi gbà wọ́n lẹ̀. Boko Haram àtàwọn, ó ti yé yín, wọ́n á lọ pín owó yẹn lẹ́yìn. Ẹ ti máa ké èlé wọn, ẹ máa hèlé wọn. Alá máa tú àṣírí yín sẹ́. Bẹ́ẹ̀ ni ìtú tẹ́ ń pa nínú Nàìjíríà nìyẹn. Any security, any insecurity tó bá ti lè last for like 2 months in a country, àwọn olóṣèlú lọ́wọ́ ń bẹ̀, àwọn olórí ìlú yẹn wọ́n ní ọwọ́ ń bẹ̀. Ẹ wà nígbà tó ti ń bàtò pẹ̀lú insecurity in Nigeria. Ẹ mọ iye àwọn governor of north tó ti dá orúkọ, tí wọ́n ti mention orúkọ wọn pé wọ́n lọ́wọ́. Ẹ wo Gúnmi, wọ́n máa rìn kiri, kò sẹ́ni tó fẹ́ mú wọn. Tí wọ́n lọ, wọ́n máa rí wọn báwọn á ya fọ́tò pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, kò sẹ́ni tó fẹ́ mú wọn. Wọ́n ní ọwọ́ ń bẹ̀. Ẹ wo ní gbogbo Áfíríkà, kò army, which country, ẹ name country tó wà tí wọ́n wà tí wọ́n ní certificated weapon bíi Nàìjíríà ní gbogbo Áfíríkà? Ẹ sọ àwọn ó yé yín náà, àwọn gallant army. Ẹni tó bá mú Ọ̀jọ́ barracks á mọ̀ pé army tó bá tẹ̀ dídé Mile 2, wá ti mọ̀ pé tó bá ti wà Mile 2, agbègbè táwa gbé dáadáa nìyẹn. Tó bá ti dé Mile 2, wá ti mọ̀ pé barracks wà ládùúgbò yìí láàárọ̀. Ẹ máa ní wọn tó wọ́n máa lọ. Ẹ mọ barracks tó wà ní Èkó nìkan, kẹ́ tó wá lọ sí north. Wọ́n fèsì Boko Haram tí o. Wọ́n á lọ pa àwọn army mọ́bi tí wọ́n ń gbé, kò sí nǹkan tá a ṣẹlẹ̀. Ẹ máa gbọ̀n tẹ̀lé àwọn olóṣèlú kiri, ẹ máa gbọ̀n tẹ̀lé wọn. Ẹ ní wọ́n ṣe yín lóore pé torí wọ́n gbé owó fún yín, wọ́n ṣe yín lóore, wọ́n fún yín níṣẹ́. Iṣẹ́ ojúṣe wọn ni. Wọ́n ti pín kínní o, kí ni wọ́n ti máa ń pè gan? Wọ́n máa ń lò lóyìnbó kan, wọ́n pín slot àbí báwo. Wọ́n ti pín kinní fún wọn, wọ́n ti fún àwọn kan níṣẹ́, wọ́n ti fún wọn níṣẹ́ panápaná, wọ́n ti fún wọn níṣẹ́ kinní kan. Ah, ignorance ti pọ̀ jù. Most of you graduate ló pọ̀ jù nínú yín, but graduate and blind, graduate and stupid, graduate and mi ò mọ nǹkan tí mo fẹ́ fi qualify irú mentality tẹ́ ẹ ní, torí pé wọ́n ti. Ẹ lọ yára yín ní brain, ẹ lọ yára yín ní brain. Tọ́ mo kí wa ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ò, ẹ kálẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, a kú dédé àsìkò yìí. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín, Àkàlàmàgbò TV. Ṣàlàáfíà ni àbá ogun wa, a kú bí ojú ọjọ́ ṣe rí o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kí ẹ wá bá mi fi òye, ẹ̀yin olóye, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ojú ò ní tì yín o. Gbogbo ẹ̀yin tí ẹ bá mi ń subscribe sórí YouTube channel yìí, ẹ jọ̀ọ́, tí ẹ máa ń wò mí fúngbà àkọ́kọ́, ẹ má ṣaláì má tẹ subscriber button. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀, orí ìdọ̀bálẹ̀ mo wà. Mo dẹ̀ dúpẹ́ náà lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá mi subscribe. Ẹ gẹ́gẹ́ bí a ṣe ń sọ náà látẹ̀yìn wá, ìkànnì wa ti tẹ́lẹ̀ tó ti wọ bí almost 3K, wọ́n àwọn alọ́kólóhunkígbe wọ́n hack account yẹn.
Àwa ò kí ń ṣe bí oore làwa ń ṣe. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tèmi, ẹni dójú tì mí. Ẹ wá farabalẹ̀ kẹ́ wá wo fọ́nrán yìí, ẹ wá wo bí wọ́n ṣe pín àwọn others, new state creation, new state wọ́n fẹ́ create. Wáò tí Nàìjíríà ẹ ṣe máa ń ṣe nǹkan bí lè ẹni tó ti jòkó tó ń nọsẹ̀ ẹ tí tó fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ jọ, kí ló kó àwọn tó ń darí Nàìjíríà lọ́pọlọ lọ bẹ́lẹ̀? Kí ló kó yín lọ́pọlọ lọ? Ohun tí ẹ fẹ́ ṣe kì í ṣe pé ó jẹ́ nǹkan tó burú, ṣùgbọ́n ẹ tí tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ tó ẹni tó ẹ báwo ni àwọn Yorùbá ṣe ń pa lówe, ẹni tó tó gèrètè tó mí fìn. Ẹ ẹ̀yin èèyàn mi, ẹ wo 36 state tẹ́ ẹ ní plus federal capital tó jẹ́ 37 state tẹ́ ẹ ní. Allocation bo ló ń wọlé sí? Ìyà ń jara ìlú. Ẹ tí lẹ fẹ́ create another how many state again? Ẹ fẹ́ ní 70 something plus state. Nàìjíríà, kí ló ṣe tẹ́ ń dara ẹ láàmú bílẹ̀? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo ni ẹ ṣe fẹ́ ṣe? Ok, àwọn owó tó ń pín ní òye tèmi fi gbé, àwọn owó tó ń pín sí allocation tẹ́lẹ̀, wọ́n á wá máa split ẹ̀ ń sìn, wọ́n á máa split owó yẹn sí gbogbo 70 something state tẹ́ fẹ́ create. Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ mo ní kí ni mo sọ? Mo lẹ ẹ̀ tó bẹ́ẹ̀. Kì í ṣe solution sí Nàìjíríà ní. Ẹ ṣe yá dìdìrín bílẹ̀ ẹ̀yin people yìí, ẹ ṣe ya alétí lápá ọmọ bílẹ̀ yìí tẹ̀ ń gbọ́ràn sí wa lẹ́nu. Kì í ṣe solution. This is not the solution. Solution kọ́ leléyìí náà. Èyí tẹ́ ń ṣe kọ́ ni solution. Ẹ sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ tẹ̀ sọ pé kí ẹ jẹ́ ká ṣe regional o, ká ti bẹ̀bẹ̀rẹ̀ torí pínpín lágbẹ̀yìn ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ bẹ̀rẹ̀ níbi regional. Ókè o, gbogbo owó tó máa ń pa ní Èkó, ẹ máa lò fún Èkó. Owó ti Ondo State, ẹ máa lò fún Ondo State. Ti Ìbàdàn, ẹ lò fún Ọ̀yọ́ State. Ti Ọ̀ṣun, ẹ lò fún Ọ̀ṣun. Bẹ́yẹn bẹ́yẹn, Kogi, Kwara, Edo State, Delta. Ẹ̀hẹ́n, à á sọ pé yes, akèrègbè ti júwe bí láti fokùn sí lọ́rùn. Ẹ wá lẹ fẹ́ create state. Ṣé solution tí Nàìjíríà ti nílé? Ẹ̀yin wèrè wọ̀nyí, gbogbo ẹ wàá kó agbádá wọ̀. Ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ́gùn o, ẹ jẹ́ ká gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ tó ń dún lẹ́nu. Ó better kẹ́ jẹ́ ká jọjọ fetí gbọ́ o. Ó yá, gbóhùn sókè, má dà mí láàmú. Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ń gbọ́ wọn? Ṣé ẹ gbọ́rọ̀ dèrèdè tó ń sọ lẹ́nu? Ṣé ẹ ní wọ́n ṣe pín àwọn state yẹn? Ẹ ti wá farabalẹ̀ kẹ́ ẹ wò, ẹ ti lọ tún gbọ́ again. Ẹ pe ẹni tó ti gbọ́, ẹ pe ẹni tó ti gbọ́ kó wá gbọ́ ètò yẹn, jẹ́ kí wọ́n á gbọ́. Ẹ lọ wo bọ́n ṣe pín. Ṣé ẹ rántí ìgbà tán create state, bọ́n ṣe ń dọ́gbọ́n, bọ́n ṣe ń ṣe é nìyẹn? Eléyìí pín tiẹ̀, eléyìí wò pé kò ṣe, ó ti pín. Ìlú wo náà fẹ́ fi wé Ìbàdàn ní gbogbo South West? I mean, mo ní South West, South gbogbo West Africa. Ìlú wo náà fẹ́ fi wé Ìbàdàn? Ìlú wo ló tó Ìbàdàn? Ìbàdàn tán pín sọ́nà mẹ́rin, ó ju many state lọ. Àwọn state tẹ́ fún ní how many local government? Àwọn state kéèló ní Kaduna State? Nínú Kaduna tó ti yọ lára ẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n ti fẹ́ yọ ń bẹ̀ again. Ẹ wá sọ pé Ìbàdàn á dá dúró. Ìbàdàn nìkan, Ìbàdàn wà láì two state ni. Àwọn olórí ilẹ̀, àwọn tó ń darí ilẹ̀ Yorùbá wà láì, wọ́n ti gbé ní gógó. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́. Ẹ lọ yára yín ní brain. Correct ni. Ẹ lọ yára yín ní brain. Olórí ilẹ̀ Yorùbá yìí, kí ló ń ṣe yín nàá? Ẹ jára yín nàá, ẹ jára yín. Ẹ̀yin bàbá wọ̀nyẹn, ẹ yára yín ní brain nàá. Ẹ mọye state tí wọ́n ti kó sọ́dọ̀ wọn sìn. Nínú gbogbo state tí wọ́n ti create ń sìn, táwọn náà ló ti pọ̀ jù from beginning. Bó ṣe rí nìyẹn. Ẹ àwọn wàhálà, àwọn tó ń darí ilẹ̀ Yorùbá, àwọn wọn ti gọ̀ jù. Ẹ̀yin ló gọ̀ jù. Tó bá sọ pé kọ́nà mọ́ ẹni tó gọ̀ jù wá láyé, tẹ́ bá lọ, tí n bá là yín ní 40. Ẹ kì í ṣe solution tí Nàìjíríà ní nìyẹn. Ohun tí ẹ fẹ́ ṣe kì í ṣe ohun tó burú, ṣùgbọ́n Nàìjíríà ò tí ì tó bẹ́ẹ̀. Ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́lẹ́ fẹ́ create state pẹ̀lú gbogbo rògbòdìyàn tó wà nínú ìlú. Ẹ rí nǹkan ṣe sí. Àwọn agbénipa wọ́n ṣe tiwọn lójoojúmọ́, ẹ rí nǹkan ṣe sí. Ebi ń para ìlú, ẹ ṣe títìtì, kò síná nínú Nàìjíríà. Ẹ wo UCH Ìbàdàn, the first hospital ní gbogbo Africa, fẹ́ sọ pé gbogbo Africa, the West Africa, ó di akúrẹ̀tẹ̀. Kò síná, kò sí òṣìṣẹ́, kò gbogbo ẹ dojúrú. Ẹ̀yin arúgún ẹ̀rùn, gbogbo nǹkan tí wọ́n ṣe sílẹ̀ wá bá yín, gbogbo nǹkan tẹ́ ẹ dé bá pátá lẹ́rùn dànù.
Ẹ ń sọ̀rọ̀ nípa state. Gbogbo àwọn olórí Yorùbá tẹ̀ wáyà mí lẹ́nu pé Tinubu òun ló tẹ̀ wọ́n wá àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àwọn tẹ̀ wá gbérù nǹkan bẹ́lẹ̀, wọ́n wá table ẹ̀ bá Tinubu, wọ́n wá gbé sórí table ẹ̀. Tinubu ò ní lè ya gbogbo kíní yẹn dànù pé kílẹ̀ ń sọ lẹ́nu ẹ́. Ẹ̀yin èèyàn wa, ohun tí a mú wá nìyẹn o. Èròǹgbà yín lórí ẹ̀, ẹ tẹ̀ sí comment section. Ojú òní ti gbogbo wa. Ṣe ṣáàárín nǹkan tó ń sọ? Ṣe rí nǹkan tó ń sọ ló dà? Ṣe rí nǹkan tí ló dà? Ṣe rí nǹkan tó ń sọ gbogbo nǹkan dà? Ẹ dẹ̀ dákẹ́, ẹ̀ ń tẹ̀lé wọn. 2027 sí, wọ́n ti ń rìn kiri o. Wọ́n ti lọ visit Ọbásanjọ́ o. Ọbásanjọ́ ti mẹ́ni tó fẹ́ tẹ̀lé. Ṣe mọ̀ kó Ọbásanjọ́ ò support Tinubu láti lẹ̀? Wọ́n mọ ẹni tí wọ́n ń support o. Wọ́n mọ̀ o, wọ́n mọ̀ o. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ o. Àtíkù ò lè di president ayé àfẹ́ parẹ́. Ó dẹ̀ di dídán, ó lóun fẹ́ ṣe president pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ṣé dídán ni? Ó fẹ́ ṣe dídán dídán, ó fẹ́ ṣe president Nàìjíríà. Àwọn ọ̀dọ́ pọ̀ ńlẹ̀, wọn jẹ́ kán ṣe. Àwa ò lọ́wọ́ sí o. Ẹ ṣe president, ẹ ṣe president, kò kan àwa. We don't fucking care. Ẹ pé ìlú làwa ní, àwa ń sọ Yorùbá nation. Yorùbá what? Yorùbá nation till I die. Tọkàntọkàn ni. Ẹ wò ó, Yorùbá nation till I die. Tó o bá ń gbọ́ mi, tó o bá ti gbọ́ mi tẹ́, tó o gbọ́ mi rí, wo, till I die ni Yorùbá nation. Wọn bí ìyá anybody. A ní dákẹ́, a continue láti máa bá yín sọ ni. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ gbọ́rọ̀ sí wa lẹ́nu. Kò sí Àbújá kan báyìí lọ́rùn ọ̀pẹ, kò sí Àbújá kan lọ́rùn ọ̀pẹ. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ̀ ní lá fún. Tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, don't forget to press this subscribe button. Ẹ bá mi subscribe now. More comment, more comment. Kẹ́ dẹ̀ máa tẹ like yẹn sí. Ẹ gbé mi débẹ̀, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ bá mi gbé platform yẹn gbé lọ síbi títà àwọn tó ń ṣe tó ń ní subscriber 10,000 wọn lórí méjì orí kan náà ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin èèyàn mi, ẹ̀ ní dójú tì mí. Mo gbádùn yín gan. Ẹ èmi ọmọ ọ̀rẹ́ yín náà ni. Wọ́n ní àkín lọ ká má dé, abálọ àdé náà ni. Ó di dídán. Ajá ń sáré, ẹṣin ń sáré. Ẹ mọ̀ pé kànrí pagbá ìyá láyà ajá. Ẹ wo, kò lè bá wọn léré ẹṣin lẹ́sẹ̀ o. A máa tọ ẹṣin lẹ́yìn ni. Ẹ ní láfún.